Ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24, Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Òṣìṣẹ́ tí kò bá ní nọ́ńbà ìgbélùú kò ní gbowó oṣù, ìjọba Kwara sọ̀rọ̀. Ìjọba ìpínlẹ̀ Kwara ti kéde pé òṣìṣẹ́ tó bá kọ̀ láti fi orúkọ sílẹ̀ pẹ̀lú àjọ Kwara State Resident Registration Agency, KWASRA, kò ní gbowó oṣù kọkànlá o. Kọmíṣánná fẹ́tò ìṣúná ìpínlẹ̀ Kwara, Dókítà Hauwa Nuru, nínú àtẹ̀jáde kan ní òṣìṣẹ́ ìjọba Kwara tí kò bá ní nọ́ńbà ìdánimọ̀ KWASRA kò ní gbowó oṣù àti àjẹmọ́nú fún oṣù kọkànlá. Ní oṣù keje ọdún 2024 ní ìjọba gbé ètò kan kalẹ̀ pé kí gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Kwara lọ fi orúkọ sílẹ̀ pẹ̀lú àjọ KWASRA. Ìjọba Kwara fi èyí o, wọ́n ní yóò fún àwọn ní àǹfààní láti mọ bí àwọn yóò ṣe mójútó ọ̀rọ̀ ìpínlẹ̀ náà tí yóò fi kárí tẹrú-tọmọ àti pàápàá láti mójútó ìpèsè ààbò. Agbẹnusọ iléeṣẹ́ tó ń rí sí ètò ìṣúná Kwara, Babátúndé Abdulrasheed, nínú àtẹ̀jáde tó fi léde lórúkọ kọmíṣánná lọ́jọ́ Ajé, ó ní ó pọn dandan fún gbogbo àwọn òṣìṣẹ́ láti kópa nínú ètò ìforúkọsílẹ̀ náà. Bákan náà ni wọ́n ní ètò yìí kò yọ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ náà sílẹ̀ o, pé kí wọ́n rí i dájú pé wọ́n forúkọ sílẹ̀ pẹ̀lú KWASRA tí wọ́n bá fẹ́ gba owó oṣù wọn. Ṣíṣe ìforúkọsílẹ̀ pẹ̀lú KWASRA jẹ́ ìgbésẹ̀ láti ní ìmọ̀ kíkún nípa àwọn èèyàn tó wà ní Kwara láti lè pèsè àwọn àǹfààní fáwọn èèyàn dáadáa. Kọmíṣánná náà fi kún pé o gbogbo àwọn òṣìṣẹ́ tí kò tíì fi orúkọ sílẹ̀ nílò láti lọ sí ibùdó ìforúkọsílẹ̀ KWASRA ní àwọn ọjọ́ tí wọ́n là kalẹ̀ fún wọn. Ẹ̀wẹ̀, àjọ KWASRA ní àwọn ti ya ọjọ́ 2 sílẹ̀, ìyẹn ọjọ́rú àti ọjọ́ 13 àti ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2024 fáwọn òṣìṣẹ́ tí kò tíì forúkọ sílẹ̀ nígbà àkọ́kọ́ láti lọ ṣe bẹ́ẹ̀. Àtẹ̀jáde kan tí ọ̀gá àgbà àjọ KWASRA fi léde, ó ní kí àwọn òṣìṣẹ́ tó bá fẹ́ fi orúkọ sílẹ̀ láwọn ọjọ́ yìí lọ sí gbọ̀ngàn Banquet Hall tó wà ní òpópónà ilé ìjọba ní ìlú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ náà, ní agogo 10 òwúrọ̀ ni wọ́n ní àwọn ètò náà yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ méjèèjì náà. Tó kì í dùn kó pọ̀, a ò ní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti kàn ní Jígí Alára 24. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Títí di ìgbà mìíràn tá ó fi àtayọ̀ pàdé, ẹ bá wa subscribe o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.